Gbajúgbajà olórin fújì ilẹ̀ wa ní Abbas Akande Obesere, nínú orin ẹ̀ kan tó kọ tó fi kìlọ̀ fáwọn ọmọ Nàìjíríà tí wọn ò mọ̀ pé ń ṣe ló ń kìlọ̀ ẹ̀wà, ó ní ẹ̀ tí ì rí nǹkan kan o. Ọmọ Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí í san owó àlékún lórí iye tí wọ́n ń gba nọ́mbà eléyìí tí wọ́n ń gbà sára mọ́tò tí ọ̀kadà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti ọjọ́ 1 oṣù kọkànlá ọdún tá a wà yìí. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ bí wọ́n ṣe ń gba àwọn nọ́mbà ọkọ̀ àti bí wọ́n ṣe ń gba ìwé ìrìnnà tí a mọ̀ sí driver's license, ìwé mọ̀yege fún àwọn dẹ́rẹ́bà, wọ́n ti kéde báyìí pé wọ́n fi owó kún owó ọ̀hún láti ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2024 yìí lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, wọ́n ní iye tí wọ́n ń gba nọ́mbà ọ̀kadà tẹ́lẹ̀ tó wà ní 15,000 náírà, ìyẹn ₦15,000, ni ó lọ sí iye tí ó jẹ́ ₦21,000 báyìí. Bákan náà ẹ̀wẹ̀, àwọn mọ́tò tó jẹ́ pé wọ́n ń gbà bíi 50,000 tẹ́lẹ̀ ni ó di 120,000 báyìí. Bákan náà ẹ̀wẹ̀, oríṣiríṣi àwọn ìwé mọ́tò tó jẹ́ pé iye tí wọ́n ń gbà tẹ́lẹ̀ ó kéré yeye níye, ńṣe ni wọ́n fi owó kún àwọn òun náà báyìí. Nọ́mbà láńsẹ̀nsì eléyìí tí wọ́n ń fún àwọn awakọ̀ tó wà ní 15,000, òun náà lọ sí 21,000 náírà. Bákan náà, àwọn tó ń gba nọ́mbà tí ó jẹ́ ti aláfẹ́fẹ́ yẹ̀yẹ́ alákọ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí gba nọ́mbà tiwọn láti ₦400,000 lọ sókè báyìí, gẹ́gẹ́ bí ọ̀kan lára ìpinnu ìjọba Bọ́lá Ahmed Tinubu láti mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ṣe wá rí i pé ṣáà rí nǹkan kan àbẹ́ẹ̀ tí ì rí nǹkan kan? Kọ́lọ́run ọba mi kó gbà wá lọ́wọ́ ìjọba yìí. Ọpẹ́yẹmí Oyinwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.